ALF Yorùbá TV.
Bẹ́ẹ̀ ni nǹkan ẹ̀mọ́ jẹ́ òun náà ni mo gbé ka yín mọ́ ààyè yòówù kó ti lè bá yín fún ti àsìkò yìí. Nípa ti fídíò, ẹ ti mọ̀ pé padà ṣàlàyé rẹ̀, amẹ́jáwo kókó ti ń bẹ́ẹ̀ nùròyìn fún tàsìkò yìí ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ náà. Ọwọ́ ti tẹ àwọn ọ̀daràn méjì ní ìpínlẹ̀ Enugu lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá tó ṣe bẹ́ẹ̀ gbéná wojú wọn o, àtọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró nábà lákàtà àwọn ènìyàn náà. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Delta, níbi tí iléeṣẹ́ ọlọ́pàá tibẹ̀ náà ti ṣàfihàn ọ̀gọ̀rọ̀ àwọn ohun ìjà olóró tó ti gbà lọ́wọ́ àwọn ọ̀daràn afurasí àtàwọn tọ́wọ́ bà láfurasí ọ̀daràn ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ eléyìí ló ṣe bẹ́ẹ̀ tó bani lọ́kàn jẹ́ pẹ̀lú báwọn ajẹ́rìí ìyìn rere 12 bá ṣe pàdánù ẹ̀mí wọn nínú ìjàmbá ọkọ̀ tó wáyé ní ìpínlẹ̀ Imo. Lágbọn òṣèlú, àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà ti buwọ́lu David Mark àtàrẹ́gbẹ́sọlá pẹ̀lú àwọn tó kù gẹ́gẹ́ bí àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú ADC. Àwọn aláṣẹ orílẹ̀-èdè Ghana ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ mìíràn o pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ gbé àgádágodo ńlá tilé ìtajà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórílẹ̀-èdè ọ̀hún. A gbọ́dọ̀ tan ìmọ́lẹ̀ sí fídíò tó ń jà rìnrìn káàkiri orí ayélujára yìí. Àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe àtìlẹ́yìn fáwọn báńdíìtì, irọ́ ni o, iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí ló ṣe àlàyé ọ̀rọ̀. Ǹjẹ́ yìí tiẹ̀ nínà mọ̀nàmọ́ná lápọ̀dọ̀ tí yín bẹ̀ ọ̀hún, torí ilé agbára ìmúnáwó orílẹ̀-èdè Nàìjíríà ló tó ti ṣe bẹ́ẹ̀ dẹnu kọlẹ̀ báyìí. Jákúbójú ọjọ́ ṣe rí níbi yòówù tẹ́ ti láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ALF Yorùbá TV. Nígbà tí ò ti sọ ẹ̀yìn tẹ́jú olólùfẹ́ wa kò ní rí àwa náà láṣẹ lọ́wọ́ Elédùmarè láti mọ múròyìn náà wá lájọ balẹ̀ ń tàyàn láàyò òun náà lélẹ́yìí. Ẹ ṣeun fàdúró tì yín, àyànfẹ́ Elédùmarè òun ló kò níròyìn yín. Ẹ jáwọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ bá a ṣe ti kọ̀wé ẹ̀. Ọwọ́ ti tẹ àwọn ọ̀daràn méjì ní ìpínlẹ̀ Enugu lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá tó ṣe bẹ́ẹ̀ gbéná wojú wọn pẹ̀lú ohun ìjà olóró tabalákàtà àwọn ènìyàn náà. Gẹ́gẹ́ bí àlàyé ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Enugu, Daniel Ndukwe, ó sọ mímọ̀ wípé ìgbésẹ̀ àwọn ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 3 inú oṣù kẹsàn-án ọdún tá a wà yìí títí di ọjọ́ 6 inú oṣù kẹsàn-án yìí, nígbà tí ń ṣe ní àlàyé pé ní ọjọ́ 3 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú arákùnrin kan èyí tó fẹ́ ṣe ìkọlù sí ẹ̀yàn kan ní agbègbè tí wọ́n pè ní agbègbè kan ní ìpínlẹ̀ Enugu. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n pe orúkọ ọ̀daràn náà ní Ungu Collins, ẹni ọdún 23, pẹ̀lú bá ṣe ní ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wípé nínú ẹlẹ́gbẹ́ òkùnkùn ni òun wà, èyí tó sì ní ẹgbẹ́ òkùnkùn tó pe orúkọ rẹ̀ ní Black Axe ó ní òun wà, látàrí pé ó fẹ́ ṣe ikú pa ọ̀dọ́kùnrin ọ̀hún. Òun lọ́wọ́ àwọn agbófinró ló fi bá báyìí, ó ti ń bẹ lákàtà àwọn agbófinró náà. Bákan náà ṣe ní àlàyé pé ní ọjọ́ 5 inú oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, ní nǹkan bí dédé aago 6, ní nǹkan bí dédé aago 11 alẹ́ ó kọjá ìṣẹ́jú 5, ó ní wọ́n ń ṣe pàtìró káàkiri agbègbè níbi tí ọwọ́ ti ba arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Peter Kalu, ẹni ọdún 26, pẹ̀lú ìbọn ìléwọ́ pistol lọ́wọ́ rẹ̀ ẹ̀sẹ̀ ní èjì. Nígbà tó sì wá di ọjọ́ 6 inú oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, lágbègbè tó pè ní Ameke Ngwo ní ìjọba ìbílẹ̀ Udi ní ìpínlẹ̀ Enugu ọ̀hún, òun ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí agbègbè táwọn oníṣẹ́ láabi ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n fi ṣe ibùba wọn. Ní kété tán àwọn oníṣẹ́ láabi yìí wọ́n fojú kàn wọ́n, wọ́n bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ ìfẹ́ àfẹ́wé náà bá jùmọ̀ ìhòòrò. Nígbà tí wọ́n débi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ń ṣẹlẹ̀, wọ́n tú àwọn àpamọ́ ọwọ́ àpò táwọn ènìyàn náà kán dìjọ síbi ibùba wọn. Ibẹ̀ náà ti bá ìbọn ìléwọ́ pistol méjì míì ọ̀tọ̀ọ̀tọ̀ lákàtà àwọn ènìyàn ọ̀hún. Wàyí o, àwọn méjì tí wọ́n ní wọ́n fi páńpẹ́ òfin mú láti wà ní gbàgà àtìmọ́lé àtòhun ìjà olóró tó gbà lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Delta, níbi tí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣàfihàn ọ̀gọ̀rọ̀ àwọn ohun ìjà olóró tó ti gbà lọ́wọ́ àwọn ọ̀daràn afurasí àtàwọn afurasí ọ̀hún tó fi páńpẹ́ òfin mú. Nínú àlàyé ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, yún Bright Edafe, ó sọ dímọ̀ wípé ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá, Kọmíṣánná Olúfẹ́mi Abániwọ́ndà, ó ní ó ṣe bẹ́ẹ̀ ṣàfihàn ohun ìjà olóró tó ti gbà nínú oṣù kẹjọ ọdún tí à ń lò lọ́wọ́ yìí, tó ṣàfihàn rẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún tí ń bẹ ní ìpínlẹ̀ Delta. Gẹ́gẹ́ bó ṣe ṣe ní àlàyé wípé ohun ìjà olóró bíi ìbọn ó ní Ti ní òǹkà rẹ̀ jẹ́ 31, nígbà tí ọta ìbọn tí wọ́n rí lára àwọn ènìyàn náà tóun náà jẹ́ 96. Bẹ́ẹ̀ ni àwọn ẹ̀rọ ayárabíàṣá, lápútọ́ọ̀pù àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tí wọ́n ní àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n jí kó, ó ní òǹkà rẹ̀ jẹ́ 50, nígbà tó sì ní àwọn afurasí ọ̀daràn tọ́wọ́ bọ̀ ọ̀hún, ó ní wọ́n jẹ́ 80 ènìyàn. Nínú àwọn 80 yìí, ibẹ̀ náà ti ní adigunjalè ń bẹnu wọn, ẹlẹ́gbẹ́ òkùnkùn bẹnu wọn, àwọn ajínigbé náà wọ́n sì ń bẹnu wọn. Báyìí ni Bright Edafe wá ṣe ní àlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta kò ní tẹ́tì láti lè jẹ́ kí ètò ààbò tó péye kó wà lórí ẹ̀mí àti dúkìá àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ eléyìí ló ṣe bẹ́ẹ̀ tó bá ní lọ́kàn jẹ́ pẹ̀lú báwọn ajẹ́rìí ìyìnrere 12 kan bá ṣe pàdánù ẹ̀mí wọn nínú ìjàmbá ọkọ̀ tó wáyé ní ìpínlẹ̀ Imo. Lópòpónà Òwèrì sí Onitsha ní ìpínlẹ̀ Imo ní ìṣẹ̀lẹ̀ eléyìí ti wáyé, pẹ̀lú bá ṣe ṣe ní àlẹ́ wípé àwọn ajẹ́rìí Jèhófà tán lọ fún ìyìn rere èyí tí wọ́n ní wọ́n gbéra láti Anambra tó sì lọ sí agbègbè tó pè ní Angwa ní ìpínlẹ̀ Imo, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ pàdé ikú òjijì lọ́nà. Gẹ́gẹ́ bí àlàyé ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo, Henry Okoye, ó fìdí ìròyìn náà ó fi múlẹ̀ wípé ìjàmbá ọkọ̀ wáyé lọ́jọ́ Àìkú tí ń ṣe Sunday ọ̀sẹ̀ tá à ń lò lọ́wọ́ yìí, pẹ̀lú bá ṣe ní ọkọ̀ tó kó àwọn ènìyàn náà, níbi tí a ti rí àwọn géńdé mẹ́jọ àtàwọn ọmọdékùnrin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ní tirẹ́là ńlá kan ló ṣe ìkọlù sí wọn, èyí tó gbẹ̀mí àwọn ènìyàn ọ̀hún. Àwọn méjèèjìlá náà ni wọ́n ti gbé lọ sí ilé ìgbókùpamọ́sí báyìí níbi tí wọ́n ti ń ṣe. Àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà náà ti ṣe bẹ́ẹ̀ buwọ́lu David Mark àti Arẹ́gbẹ́ṣọlá àtàwọn tó kù gẹ́gẹ́ bí àwọn aṣáájú fẹ́gbẹ́ òṣèlú ADC. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, àwọn àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ fọwọ́ sí i, tí wọ́n sì ti ṣe àtìlẹ́yìn wípé kí David Mark kó máa jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú ADC, nígbà tí wọ́n ní Rọ̀úfù Arẹ́gbẹ́ṣọlá yóò máa jẹ́ akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú ADC ọ̀hún. Ibrahim Mani òun náà máa jẹ́ akápò àpapọ̀ ní inú ẹgbẹ́ òṣèlú ADC. Akibu Dalhatu òun náà máa jẹ́ akọ̀wé owó fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún, àtàwọn míì tí ọ̀rọ̀ kàn tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ buwọ́lù wọ́n nínú ẹgbẹ́ òṣèlú ADC. Ẹgbẹ́ òṣèlú ADC wo ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ọkàn akin tó sì ti kóra wọn jọ pọ̀ láti lè yọ àgámà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu nídìí nínú ètò ìdìbò ọdún 2027, èyí tó oríṣiríṣi àhesọ ọ̀rọ̀ tó ti ń lọ nípa ìgbésẹ̀ táwọn ènìyàn ń gbé láti takò ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Á tún padà máa fún alẹ́kùnrẹ́rẹ́ ìròyìn bó bá ti ṣe ń tẹ̀ wá lọ́wọ́ lágbọ̀n tibẹ̀ ọ̀hún. Àwọn aláṣẹ ní orílẹ̀-èdè Ghana náà ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ tuntun báyìí pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ gbé àgádágodo ńlá ti ilé ìtajà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tán bẹ ní orílẹ̀-èdè ọ̀hún. Gẹ́gẹ́ bí fídíò táwọn ṣàfihàn rẹ̀ fún wa bó ṣe ń ṣe àlàyé nípa bí àwọn aláṣẹ ní orílẹ̀-èdè Ghana bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ fi àgádágodo ti ilé ìtajà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń bẹ ní orílẹ̀-èdè Ghana. Nínú fídíò ọ̀hún, arákùnrin tó wà níbẹ̀ ní ṣe àlàyé ara rẹ̀ pé ó ń bẹ ní orílẹ̀-èdè Ghana lẹ́ni tí ó wà pẹ̀lú ìwé òfin àti ìwé máa gbé ọmọ ìlú gẹ́gẹ́ bí ẹni tí kò gba ọ̀nà ẹ̀bùrú láti máa gbé orílẹ̀-èdè ọ̀hún. Ó lóun ti wà lórílẹ̀-èdè Ghana ọdún ti pẹ́ sí i, bẹ́ẹ̀ làwọn ọmọ òun tó ní gbogbo wọn náà níwèé ìgbélùú ti orílẹ̀-èdè Ghana yìí, ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún wọ́n ń sọ, ó sì ń yé wọn pé àwọn ò wá nítorí ìwé o, àní tá a wá fún ni pé kò sí àyè, bẹ́ẹ̀ ni kò sí àǹfààní fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà láti máa ṣí ilé ìtajà. Fún ìdí èyí, wọ́n gbé àgádágodo ti ilé ìtajà rẹ̀. Ọ̀rọ̀ yìí ló ti ń ṣe bẹ́ẹ̀ jà rìnrìn káàkiri orí ayélujára, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ti ń sojú ìwòye tiwọn, nígbà tí àwọn míì sọ wípé níṣe ni ogun jẹ lọ tí ọgbọ́n sì padà jẹbọ̀ pẹ̀lú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n máa ń sọ wípé "Ghana must go", èyí tó ti bẹ́ẹ̀ tó ti di pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àwọn náà ti ń ṣe bẹ́ẹ̀ rí irú ìdájọ́ ọ̀hún lórílẹ̀-èdè náà. Ọlọ́wọ́dán wọ́n bá wa gbé fídíò rẹ̀ wọlé tí ó máa jẹ́ àlàyé kíkún lórí ìròyìn náà.
Those illegal Nigerian guys here. I'm not those illegal here. That's why I want to run this. But I don't want them to see me like this illegal here. I'm here now for 2 years. All my children are having Passport.
Listen.
So if the shop is for my I come and close I will listen to you.
So you won't listen to me. You won't listen to your
I don't know you. In the same way I don't know you, you don't know me.
Down.
40 years. Monkey, you know where you Monkey, you know where And so what?
Monkey is a Nigerian. Monkey is a Nigerian. This shop is Ghanaian shop.
Ah, you people don't respect. Eh? You go to Nigeria, can you do what they are doing there? You go to shop, if you go and buy something, they'll charge you. What do you mean? Have you seen any Ghana selling in Nigeria before? Do you think we are joking?
Baba, leave am, make we take the hand.
If you go, when you come, you don't take any Ghanaian. You
Ẹ káàbọ̀ padà. A gbọ́dọ̀ tan ìmọ́lẹ̀ sí fídíò tó ń jà rìnrìn káàkiri orí ayélujára o, wípé àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe àtìlẹ́yìn fáwọn bandits. Irọ́ ńlá ni o. Iléeṣẹ́ ọmọ ogun lẹ̀ yìí onátànmọ́lẹ̀ sọ̀rọ̀ ọ̀hún gẹ́gẹ́ bí fídíò tí wọ́n ṣe àfihàn rẹ̀ nígbà tí a bá ṣe bẹ́ẹ̀ sẹ́ni wa ní dédé síbí ní agbọ́n tí ìròyìn ta àsìkò yìí níṣe ní ṣe àfihàn bí àwọn níṣe ní ṣe àfihàn bí àwọn agbébọn kan àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tán jẹ́ ikọ̀ ọmọ ogun bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣe àjọyọ̀ pẹ̀lú ara wọn nígbà tí ọkọ̀ ẹlikọ́pútà tó ń balẹ̀ tí wọ́n sì ń yọ̀ pẹ̀lú rẹ̀ nínú èyí tí wọ́n ya àwòrán oríṣiríṣi. Níṣe ni Zagazola Makama ló ti wá ṣe ní àlàyé lójú òpó ayélujára rẹ̀ wípé ṣe rí fídíò ọ̀hún bá ṣe ń parọ́ páwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà náà wà pẹ̀lú àwọn bandits, ó ní kò bójúmu tó, torí pé fídíò ọ̀hún ó ní wọ́n ti kọ́kọ́ fi léde síta láti ọdún 2024, ètò sì jẹ́ pé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní Sudan lágbègbè tó pè ní Darfur ní àsìkò tí èdè àìyedè ń wáyé nínú ètò ìṣèjọba orílẹ̀-èdè Sudan ọ̀hún. Ó ní kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà ó ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ o. Ó wá rọ àwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà pé ẹ jẹ́ ká máa wádìí òdodo dájúdájú sáká kó tó di pa máa gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri ètò lè ṣì àwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà lọ́nà nípa irú ọ̀rọ̀ tí wọ́n gbé káàkiri yìí. Ọlọ́wọ́ dán wọ́n bá fi fídíò wọlé nígbẹ̀yìn gbogbo ìròyìn. Ǹjẹ́ yìí tẹ̀ ní iná mọ̀nàmọ́ná lápá ọ̀dọ̀ yín bá òun, torí ilé agbára ìmúnáwá orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe bẹ́ẹ̀ dẹnu kọlẹ̀ o. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ lèyí tí iléeṣẹ́ mọ̀nàmọ́ná ti Abuja Electricity Distribution Company tó fi sójú òpó ayélujára wọn tí í ṣe X, níbi tó ti ní àwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà lápá ibì kan wọn ò máa ṣe bẹ́ẹ̀ nídojúkọ àìsí iná mọ̀nàmọ́ná, nítorí wípé ilé agbára tó ti múná wá, National Grid, ó ní ó dẹnu kọlẹ̀ lójijì ní nǹkan dédé aago 11:30 ìṣẹ́jú 7 lówùúrọ̀ yìí kólù. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ báyìí. La ṣe wá ń bira wa léèrè pé ǹjẹ́ yìí níná mọ̀nàmọ́ná lápá ọ̀dọ̀ yín? Ẹ wà rántí pé iná mọ̀nàmọ́ná yìí, National Grid, ó ní ó ti ń dẹnu kọlẹ̀ níyì tí òǹkà rẹ̀ jẹ́ 12 ní ọdún 2024, léyìí tí wọ́n sì ní àpapọ̀ rẹ̀ látìgbà náà títí di látìgbà tí wọ́n ti dálẹ̀ títí di àkókò yìí, ó ní kò tí ì dín ní ìgbà 100 tó ti ṣe bẹ́ẹ̀ dẹnu kọlẹ̀ láàrin ọdún 10 síra wọn. Bí màá ṣe ẹnu mi ní dédé síbí gẹ́gẹ́ bí ìṣe wa oníyẹ̀ṣẹ́ ọ̀dọ́bẹ̀ ṣe ìtẹ̀ bá mi jẹ́ ẹkú àìbínú títí di ìgbà tájọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá àti ìfìtàjọ wàyí. Orúkọ mi ò ní yípadà, àyànfẹ́ Elédùmarè náà ni. Ó dàbọ̀.
Yorùbá TV.